Hallelujah. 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 Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ẹni mọ Ísírẹ́lì, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ tó fún wa yìí o. A yìn ọ́ lógo fún àǹfààní ńlá èyí tá a rí gbà níwájú ìwọ Ọlọ́run. A gbé ọ ga fún ọwọ́ agbára ìwọ Jésù lórí ayé wa. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Olúwa gbéga. Wọ́n la yìn lógo fún iṣẹ́ rẹ. Wọ́n la gbéga fún iṣẹ́ rẹ. Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Bàbá àtọ̀wá, lórúkọ Jésù, járí ọ.
Àmín Jésù.
Bàbá àtọ̀wá, lórúkọ Jésù, járí ọ.
Àmín Jésù.
Bàbá àtọ̀wá, ní orúkọ Jésù, járí ọ.
Àmín Jésù.
Bàbá akéèpè ọ, lórúkọ Jésù, járí ọ.
Àmín Jésù.
Wọ́n la tọ̀ wá fún ìṣẹ́gun, ìtúsílẹ̀, fún ìdáǹdè. Olúwa járí ọ.
Àmín.
Lónìí agbára rẹ.
Àmín.
Lónìí, Olúwa fún wa ní ìṣẹ́gun.
Àmín.
Lónìí, Olúwa jẹ́wọ́ títóbi rẹ.
Àmín.
Lónìí, Olúwa jẹ́wọ́ títóbi rẹ.
Àmín.
Járí ọ ní gbogbo ọ̀nà.
Àmín.
Gbéra rẹ gasẹ́.
Àmín.
A ó sì gbé ọ ga.
Àmín.
A ó sì yìn ọ́ lógo.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, fẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa.
God, I want us to start thanking Jesus now.
Mo fẹ́ ká gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ rẹ̀ sẹ́.
I want us to thank Him for His grace.
Mo fẹ́ ká yin Jésù fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́.
I want us to thank Him for His wonderful works.
Ẹ ká yin Jésù fún ògo rẹ̀ sẹ́.
I want you to thank Him for His glorious work,
Fún oore ọ̀fẹ́ èyí tó fún wa.
for the grace He has bestowed upon us,
Fún àǹfààní tá a rí gbà níwájú rẹ̀.
for the great opportunity we have received from Him, for His mighty works and powerful works.
Fún ìyanu ọwọ́ agbára rẹ̀ sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tí Ọlọ́run ń ṣe, fún ohun tí Olódùmarè ń ṣe nínú ayé wa.
Let's thank this God for what God is doing, for what God is doing in our life.
Ẹ ká dúpẹ́ fún ibi tó bá ayé wa dé.
Let's thank Him for what He has Let's thank Him for where He has led us to.
Ẹ ká dúpẹ́ ibi tó ń bá ayé wa lọ. Ọba tí ò jẹ́ ojú tì wá.
The one who has not made us to be in shame.
Ọba jẹ́ kí ẹ̀gàn mú ayé wa.
The one who has not made us to be in a ridicule.
Òun náà mo fẹ́ ká gbé ga náà yìí.
The one I want us to exalt this morning is the one we want us to give the praise unto this morning.
Òun náà máa fi ọpẹ́ fún. Torí pé òun ló tó bẹ́ẹ̀ láti gbà á.
Because he's the one worthy of receiving it.
Òun ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo.
He is the one worthy of receiving all the glory.
Òun ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ìyìn.
He's the one worthy of receiving all the glory.
Gbogbo ọlá jẹ́ ti Ọlọ́run yìí.
All honor belongs to Him.
Òun náà mo fẹ́ ká fún pátá.
He's the one I want us to give unto Him.
Torí pé òun ni abániṣe òde ọ̀run.
Because he's the one who do it everything.
Tóun ni kò fi wá sílẹ̀ rí.
He is the one who has not made left us alone.
Òun ló dó tì wá ní gbogbo ọ̀nà.
He has the one who has been with us.
Òun ló ń bá wa ṣe.
He is the one who has been helping us.
Òun náà mo fẹ́ kó gbé ga.
The one I want you to exalt.
Òun náà mo fẹ́ ká fi ọpẹ́ fún sẹ́.
Is the one I want you to give all the praise to.
Òun náà mo fẹ́ ká fi gbogbo ìyìn fún.
Is the one I want to give all the praise to.
Olúwo ṣeun o fún ibi tó bá mi dé.
That Lord, thank you for where you are led me to.
Olúwo ṣeun fún ibi tó ń bá yé mi lọ.
Lord, thank you for where you are leading me to.
Olúwo ṣeun fọwọ́ agbára rẹ lórí ayé mi gbogbo, lórí ayé ọmọ mi, lórí ìran mi gbogbo.
For your powerful works in my life, over the life of my children, over my generation.
Ọba tí ò jójú ó tì mí, ọba tí ò jẹ́ kí ẹ̀gàn mú ọ.
The one who has not made it today, made me to be ridiculed.
Ọba kó gbà.
The one who has not made people I want you to praise.
Òun ló tó gba gbogbo yìí.
He's the one that worthy of receiving all the praises.
Òun ló ìyìn yìí.
He's the one that worthy of receiving all the praises.
Òun ló tó gba gbogbo ọpẹ́.
He's worthy of receiving all the praises.
Mo lóun ló tó gba gbogbo ìyìn.
He's the one worthy of I want you to give all the praise to him.
Ká fi gbogbo ọpẹ́ fún sẹ́. Pé Olúwo ṣeun o.
That Lord, I thank you.
Olúwo ṣeun o. Ọmọ Ísírẹ́lì, o ṣé.
The Holy One of Israel, thank you.
Ẹni mọ Ísírẹ́lì, mo yìn ọ́.
The Holy One of Israel, I praise you.
Ẹni mọ Ísírẹ́lì, mo gbé.
Your name.
Ẹni mọ Ísírẹ́lì, mo fi ọpẹ́ fún ọ.
The Holy One of Israel, I give God praise to you.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún àǹfààní ńlá èyí tó fún ọmọ rẹ, fún àǹfààní ńlá tó fún ilé rẹ, fún àǹfààní ńlá tó fún ayé rẹ, tí ò jẹ́ kójú tì ọ́, tí ò jẹ́ kójú tì ayé rẹ, ayé ọmọ rẹ.
I want you to thank this God for the great For the great opportunity given to your children. For the great opportunity given to your household. For the great opportunity given to your life. That has not made you to be in shame. That has not made you to be in shame today. That has not made you to be ashamed of your children.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o.
Let's thank this God.
Jésù mà ṣe o.
That Jesus, thank you.
Jésù ṣe o.
Jesus, thank you.
Jésù ṣe o.
Jesus, thank you.
Jésù ṣe.
Jesus, thank you.
Agbanilágbàtàn.
The Holy One of Israel, thank you.
Ó mà ṣe o. Agbanilágbàtàn.
The one who saves completely, thank you.
A yìn ọ́. Agbanilágbàtàn.
The Holy One, we exalt you.
A gbé ọ ga.
The Holy One who saves, we exalt you for your work.
Agbanilágbàtàn. A yìn ọ́ fún iṣẹ́ rẹ.
The one who saves completely, with you.
Agbanilágbàtàn. O ṣé lórí ilé mi, o ṣé o.
Over my life, over my life,
Lórí ilé mi, o ṣé o. Lórí ilé mi, o ṣé o. Ilé mi, o ṣé o.
over my household, over my household.
Lórí ilé mi, o ṣé o. Lórí ilé Lórí ilé mi, o mà ṣe.
Lord, I thank you. Lord, I thank you.
Lórí ilé mi, o mà ṣe.
Over my household, I thank you.
Ṣé.
Over my household, I thank you.
Lórúkọ Jésù, o mà ṣe o.
Jesus, thank you.
Forúkọ rẹ̀ tó gbà wá.
For that saves.
Orúkọ tó ń kó wa yọ.
For your name that saves.
Orúkọ tó ń gbà wá.
The The name that saves us, the name that delivers us, the one that saves our life, the name that saves us from curse, the one that saves our life from curse.
Orúkọ tó ń tú wa sílẹ̀. Orúkọ tó ń gba ayé wa. Orúkọ tó gbà lọ́wọ́ ègún. Èyí tó gbà lọ́wọ́ èpè. Mo fẹ́ ká gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́.
Let's thank this God, the Holy One of Israel.
Pé ẹni máa Ísírẹ́lì, ìwọ ló ní gbogbo ọpẹ́ yìí.
You are the one that holds all the glory.
Ìwọ ló ní gbogbo ìyìn yìí.
You are the one that holds all the praises.
Ìwọ ló ní gbogbo ògo yìí.
You are the one that holds all the glory.
Ìwọ ló ní gbogbo ọlá yìí.
You are the one that holds all the honor.
Ìwọ ní gbogbo ọpẹ́ yìí fún.
You are the one that holds all the glory.
Ta ni kí n tún gbéga bí kò ń ṣe ìwọ Ọlọ́run?
Who is worthy of being praised? If not you, God.
Ta ló yẹ kí n tún fi gbogbo ọpẹ́ yìí fún bí kò ń ṣe ìwọ Olódùmarè?
Who is worthy of being given all the praises to? If not you, God.
Mo fẹ́ kó yìn ín.
I want you to thank him.
Mo fẹ́ kó gbéga sẹ́.
I want to exalt him.
Mo fẹ́ kó gbéga fún ohun tó ń ṣe.
I want to exalt him for what he is doing.
Mo fẹ́ kó gbéga fún ohun tó ń ṣe.
I want to exalt him for what he is doing.
Mo fẹ́ kó gbéga fún ohun tó ń ṣe.
I want to exalt him for what he is doing.
Mo fẹ́ kó gba tó máa parí. Ohun tí ó parí nínú ayé rẹ.
For what is going to complete in your life.
Ohun tí ó parí nínú ọ̀nà rẹ.
For what is going to complete in your journey.
Ohun tí ó fi lé ọ lọ́wọ́.
For what is going to give unto you.
Ohun tí ó ṣe lọ́wọ́lọ́wọ́.
For what is going to do.
Èyí tí ayé ó mọ̀ pé òun ni Ọlọ́run.
That people will know that you are God.
Mo fẹ́ kó gbéga sẹ́.
I want to exalt him.
Olùgbàlà ló máa ṣe o.
That Savior, thank you.
Olùgbàlà ló máa ṣe o.
Savior, thank you.
Olùgbàlà, mo yìn ọ́.
Savior, I exalt you.
Olùgbàlà, mo gbé ọ ga.
Savior, I give you all the praise.
Olùgbàlà, mo fi ọpẹ́ fún ọ.
Savior, I give you all the praise.
Olùgbàlà, mo fi ìyìn fún ọ.
Savior, I give you all the praise.
Ó tó bẹ́ẹ̀.
You are worthy.
Ó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ọpẹ́ yìí.
You are worthy to receive all the praises.
Ó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ìyìn.
You are worthy to receive all the glory.
Ó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo yìí.
You are worthy to receive all the honor.
Let's give it to him. Ẹ jẹ́ ká fi fún.
Let's give unto him.
Is worthy to be praised.
Ó tó bẹ́ẹ̀ láti yìn.
Ẹ ká gbéga sẹ́ fún iṣẹ́ agbára rẹ̀ lórí ayé wa, lórí ayé ọ̀nà wa gbogbo.
Let's exalt him for his powerful work over our life, over the life of our kids.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Bí ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí torí ọ̀rọ̀ rẹ̀ sọ pé ká fi ọpẹ́ fún.
I want to thank this God because his word said we should give praise unto him.
Ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí pé àánú Ọlọ́run yìí, ó ní àánú rẹ̀ dúró láéláé.
He said we should give praise unto God for his mercy endureth forever.
Torí pé àánú rẹ̀ dúró láéláé.
For his mercy endureth forever.
Ó ní ká fi ọpẹ́ fún Olúwa torí pé àánú Ọlọ́run ó dúró ní láéláé nínú ayé wa.
He said we should give praise unto him. For his mercy endureth forever in our life.
Pé àánú Ọlọ́run ó dúró láéláé lórí ayé wa.
That his mercy standeth sure.
Àánú Ọlọ́run ó dúró láéláé lórí ọ̀nà wa.
His mercy endureth forever in our journey.
Àánú Ọlọ́run ó dúró láéláé lórí iṣẹ́ wa.
The God's mercy endureth forever in our job.
Àánú Ọlọ́run ó dúró láéláé lórí ayé ọmọ wa.
The God's mercy endureth forever in the lives of our children.
Àánú Ọlọ́run ó dúró láéláé lórí iṣẹ́ wa sẹ́.
God's mercy endureth forever in our work.
Òun náà mo fẹ́ kó yìn fún torí pé àánú rẹ̀ dúró láéláé.
Is the one I want you to give because His mercy endureth forever.
Àánú Ọlọ́run dúró láéláé.
His mercy endureth forever.
Àánú Ọlọ́run dúró láéláé.
His mercy endureth forever.
Àánú rẹ̀ dúró láéláé.
His mercy endureth forever.
Jésù ṣé o.
Jesus, thank you.
Jésù ṣé o.
Jesus, thank you for what you are doing at present, for what you are doing in my house, for what you are doing in my journey, for what you are doing in the life of my children, for what you are doing in the life of my life, for what you are doing in my journey.
Fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Fún ohun tó ń ṣe lórí ilé mi. Fún ohun tó ń ṣe ní ọ̀nà mi. Fún ohun tó ń ṣe ní ayé àwọn ọmọ mi. Fún ohun tó ń ṣe lórí iṣẹ́ mi. Fún ohun tó ń ṣe ní ìrìn àjò mi. Òun náà mo fẹ́ kó fi ọpẹ́ yẹn fún.
Is the one I want to give praise unto.
Òun náà mo fẹ́ kó fi yẹn fún.
Is the one I want to give the praise unto.
Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ.
He is worthy of receiving it.
Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ.
He is worthy of receiving it.
Mo ní Ọlọ́run tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ.
God is worthy of receiving it.
Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ.
He is worthy of receiving it.
Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ.
He is worthy of receiving it.
Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Wọ́n tó ti ṣe àkíní ẹ̀, mo fẹ́ kó share.
If you are here to share this thing, I want you to do so now.
I don't know whether he's able to share on Facebook, and I'm also trying it. I don't know. Hallelujah.
Amen.
But if you have not shared, I want you to call your friends and family. Mo fẹ́ kó pọ̀ ọmọnìkejì wọnú àdúrà yìí.
I want you to call your fellow.
Hallelujah. Jésù ṣé o.
Jesus, thank you.
Jésù ṣé o.
Jesus, thank you.
Olùgbàlà ó ṣé o.
Savior, thank you.
Olúwa ó ṣé fún oore rẹ̀. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa ó ṣé fún oore Ni kò ṣoore fún wa?
Where has He not done good for us?
Ó jí làárọ̀, ó ti ṣoore àárọ̀ fún ọ.
He has done good for you this morning.
Àárọ̀ yóò ti ṣoore fún ọ.
This morning He has done good for you.
Ọ̀pọ̀lọpọ̀ gbé apá tí kò ṣeé gbé.
Many were not able to raise up their hands.
Èèyàn á fò gìjà dìde lórí bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ pé agbára rẹ̀ ni.
You will wake up on your bed as if it's your power.
Ẹlòmíì, ìbẹ̀lẹ̀ ẹ̀mí rẹ̀ pin sí.
And there is where some people's life ended.
Ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run dájú fún ọ.
But God's grace was sure for you.
Tí yóò bá rò dáadáa, ó mà ṣoore fún ọ.
If you don't think, no, He has done good for you.
Ó fẹ́ ká ronú jinlẹ̀ láti mú ọpẹ́ yẹn wá ni.
He wants us to think deeply to bring that thing unto Him.
Ó fẹ́ ká ronú jinlẹ̀ láti mú ọpẹ́ yẹn wá ni.
He wants us to think deeply and bring that praise unto Him.
Ó fẹ́ ká ronú jinlẹ̀ ká fi ọpẹ́ yẹn fún
He wants us to bring that praise unto Him.
Ó ní ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé.
He said, "The one who keeps Israel never slumber.
Ó ní ẹni tí ń pa wá mọ́ kì í sùn.
He never sleeps, neither slumber.
Kò sùn nítorí ayé rẹ kó kí kó lè dán sí.
Didn't sleep just because of you, just to make you to be alive.
Ọ̀pọ̀lọpọ̀ ogun ló bá ọ jà tí ò sọ fún ọ.
He has overcome all
Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ogun ló bá wa jà tí ò wí fún.
conquered many battles just because of you.
Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́gun ló gbélé ọ lọ́wọ́ tí ò dójú tì ọ́ o.
He has given you many victory and he has never put you to shame.
Ó yẹ fẹ́ kó fi ọpẹ́ fún ẹni tó tó bẹ́ẹ̀ láti gbà á.
I want you to give praise unto him that was
Láti gbà ọlá, láti gba ìyìn bàbá, láti gba ògo Jésù tí óyá óyá, láti gba ọlá lórí à, láti gba ìyìn, láti gba ògo Jésù tìrẹ ni. Ọwọ́ rẹ dà? Ijó rẹ dà? Ọkọ̀ ọpẹ́ rẹ dà níwájú Olúwa o, ọba ńlá. Abániṣe òde ọ̀run, bàbá mi o. Akóniyọ lọ́wọ́ ewu gbogbo. Ọba tó dó ti ayé ẹni ò láyé. Ọba tí òjò kojú tì ọ́ bí ẹ̀gán mú ọ o. Óyá óyá, láti gba ọlá, láti gba ìyìn, láti gba ògo ó Jésù tìrẹ. Óyá óyá óyá, láti gba ọlá, láti gba ìyìn, láti gba ògo Jésù tìrẹ ni. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ o. Ó tó bẹ́ẹ̀, alágbára ni. Bẹ́ẹ̀ abániṣe, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ kó wá kàn fọpẹ́ fún Olódùmarè. Mo fẹ́ kó fi ẹ̀dá rẹ ní. Mo fẹ́ kó fi fún Olódùmarè mi àgbà ńlá. Láti gbà ọlá, láti gbà yìnyín, láti gbà ògo Jésù tìrẹ ni. Óyá óyá, láti gbà Olódùmarè, láti gbà yìnyín, láti gbà ògo Jésù tìrẹ ni. Èmi ò yíyá, èmi.
Yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, ayọ̀. Jésù ló ṣoore fún wa o, ayọ̀. Bàbá Jésù, a máa dúpẹ́ o, máa yọ̀. Óyá óyá, Jésù ṣoore fún mi o. Mo mọ́pẹ́ wá o, bàbá Jésù dúpẹ́. Jésù ló ṣoore fún mi o. Ó yọ̀ ọ̀nà. Jésù, mo máa dúpẹ́ o, ó yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo dúpẹ́. Jésù, mo máa dúpẹ́ o, Jésù ló ṣoore mi o. Jésù ló máa dúpẹ́ o, ó yọ̀. Jésù ló ṣoore fún mi. Ọpẹ́ wá. Jésù, mo máa dúpẹ́ o, ó ṣoore fún mi. Ó yá o, mo gbogbo. Jésù, mo máa dúpẹ́ o, ó yọ̀. Lórí ayé mi, Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, ó yọ̀. Ó yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, ó yọ̀. Alágbára abániṣe. Jésù, mo máa dúpẹ́ o, ó yọ̀. Lórí ẹbí, lórí ẹbí, óyá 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 ó yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, ó yọ̀. Jésù ló ṣoore fún mi o, ó yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, ó yọ̀. Jésù ló ṣoore fún mi o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Dúpẹ́ lọ́wọ́ Jésù.
Thank this Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nípa tagbára.
Thank God who is mighty in power.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Thank this Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó ṣeun fún ọ.
Thank this Jesus because of what he has done.
Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ọ.
Thank him for the great thing he has done.
Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ayọ̀ tó fún ọ.
For the happy or joy.
Lérí ọ̀rọ̀ rẹ̀ tó wá sí ìmúṣẹ fún ọ.
For the promise of his word that is coming to fulfill.
Agbára tí ó fi kàn ọ́.
For his powerful hand that we use to touch you.
Fún ọwọ́ ìṣẹ́gun tí ó gbélé ọ lọ́wọ́ láàárọ̀ yìí. Yóò bá ọ rìnrìn àjò ayé rẹ.
Because he's going to walk with you in your life.
Yóò sọ gbogbo ọ̀nà tó ti wọ́ ẹ
Make all crooked way right.
Fún wọn débi ilẹ̀ ìlérí rẹ lónìí.
He will take you to your destinations in life.
Thank him ogun gbogbo yẹn.
Because he has power over all circumstances.
Ó ní agbára lórí ogun gbogbo yẹn.
Because he has power over all circumstances.
Ó ní agbára lórí ìdààmú gbogbo yẹn.
He has power over
Ó ní agbára lórí ohun tó ń ṣẹlẹ̀ yẹn. Mo fẹ́ kó dúpẹ́ fún agbára tó ní, fún agbára Ọlọ́run ní lórí ayé rẹ.
Power that he has over your life.
Mo fẹ́ kó dúpẹ́ fún agbára tí Ọlọ́run ní lórí iṣẹ́ rẹ. Pé yóò sọ agbára náà di mímọ̀ fún ọ.
Because he will make that power known.
Agbára yóò di mímọ̀ ní rẹ sẹ́.
Power will be made known in your life.
Agbára mímọ̀ Agbára lórí ọ̀nà rẹ.
Will be made known in your life. That power will be made known in your Power of joy that will be made known in your life.
Dúpẹ́ fún agbára Ọlọ́run tí ó di mímọ̀ lórí iṣẹ́ rẹ gbogbo. Olúwo ṣàyẹ̀ ó di mímọ̀ fún ọ̀nà mi, fún ayé mi.
Thank you for your power will be made known in my life. For your
Ìlérí ọ̀rọ̀ rẹ̀ yóò ṣẹ mọ́ ọ lára.
will come to fulfillment
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí.
For what he's doing at present.
Olúwo ṣeun fún ohun tó ń ṣe.
Lord, thank you for what you are doing.
Fún ilẹ̀ ìlérí ọ̀rọ̀ rẹ̀ sì múṣẹ lórí mi.
That will come to pass in my life.
Olùgbàlà, ó ṣeun fún ilẹ̀ ìlérí ọ̀rọ̀ rẹ̀.
Thank you.
Olúwo ṣeun fún àánú rẹ̀.
Savior, thank you for your word.
Fún ògo rẹ̀ àti ẹwà rẹ̀.
For your beauty.
Dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ sẹ́.
Thank him for his word.
Dúpẹ́ fún àánú rẹ̀ sẹ́. Dúpẹ́ fún ògo rẹ̀ sẹ́.
Thank him for his glory.
Dúpẹ́ fún ẹwà rẹ̀ sẹ́.
Thank him for his beauty.
Olùgbàlà, ó máa ṣeun.
Savior, thank you.
Olùgbàlà, ó máa ṣeun.
Savior, thank you.
Olùgbàlà, ó máa ṣeun. Gbọ́ àdúrà wọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ ká sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo tí ò ní jẹ́ rí ọ.
Lord, will not make me to see you.
Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Father, forgive me.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa, dárí jì mí.
All sins I've committed, Father,
Ó sọ náà rẹ̀ pé ó ní tí bá pa ẹ̀ṣẹ̀ náà ya ọkàn àyà mi.
He said, if I keep iniquities in my heart,
When it's something that you love, it's something that you enjoy to do. Ó ní Olúwa kì yóò gbọ́.
He said God will not hear.
He want us to confess our sin.
Ó fẹ́ ká sọ ẹ̀ṣẹ̀ wa.
Ó fẹ́ ká tó dáríjì wá.
To say, Father, forgive us.
Ó fẹ́ ká tọrọ ìdáríjì wájú òun.
Want us to ask for that forgiveness.
Ó fẹ́ ká wó síwájú òun.
Us to come before you.
Ọlọ́run, mo wólẹ̀ ní ọkàn mi lónìí.
Lord, I come before me, before you this morning.
Ní fún gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo.
For all my sins, Father, forgive me.
Olúwa mi, Ẹ Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Father, make your blood.
Olúwa, fi mi náà.
Use your blood to wipe out my sin.
Ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo àṣedédé mi rẹ́. Gbogbo àṣedédé mi gbogbo.
All my iniquity.
Ní ọ̀rọ̀ àti ní ìwà wù.
Deed Even in thought.
Olúwa, dárí àìṣedédé mi jì mí. Jẹ́ kí ayé mi kó rí àánú gbà.
Let my life receive mercy.
Ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà.
Children.
Orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ Ọlọ́run. My sin before you, all my iniquities before you, O God. Gbogbo mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, mo ṣẹ̀ sí ìhín àti tẹ̀lé ọ ní orúkọ Jésù. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, ẹ̀jẹ̀ rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood wash away my sin. Let your blood take away my iniquity. Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo àṣẹ. All my sins before you, O God. All my iniquity before you. Gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo níwájú Ọlọ́run. Ẹ ká sọ fún Ọlọ́run kọ́lọ́run kó dáríjì, kó fi ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn èyí tó ta sílẹ̀ lórí igi àgbélébùú, kó fi pa gbogbo àṣírí rẹ̀. That the Lord Jehovah God to use the blood that is shed for us on the cross Calvary to wash away sin, every iniquity of our heart, every trespasses and transgression of our heart. Gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo níwájú Olúwa, before the Lord, before the King, that Jehovah God to wash it away. Fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́, ọ̀rọ̀ rẹ̀ kó wá sínú ayé mi. Come into my heart. Let your word come into my life. Ọ̀rọ̀ inú ilé mi. Let your word come upon me right now. Ọ̀rọ̀ rẹ̀ kó ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ mí mọ́. Jesus' name.
Have mercy upon me.
Nǹkan kan tí yóò gbọdọ̀ má béèrè lọ́wọ́ Ọlọ́run ní àánú.
That is one thing you must not forget to ask for.
Kan lè kéèyàn má béèrè, kéèyàn ò ní má láti má béèrè lọ́wọ́ Ọlọ́run. Torí pé Ọlọ́run sọ pé aláàánú lòun.
He said he's a merciful God.
Ìgbà tó bá sọ pé aláàánú lòun, béèrè àánú lọ́wọ́ rẹ̀.
And if he says he's a merciful why are you not now asking for mercy from him?
Ó ní And the mercy of the Lord endure forever.
Ó ní àánú Olúwa dúró títí láéláé.
The mercy of the Lord from generation.
Àánú Ọlọ́run láti
Forever, oh God, the mercy is for everlasting.
Àánú rẹ̀ wà títí ayé.
Ẹ ká béèrè fún àánú Ọlọ́run.
Let's ask for the mercy.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon Let my life receive mercy.
Jẹ́ kí ayé mi kó lágbà. Olúwa, fi àánú bẹ̀ mí wò ní àdúrà yìí.
Receive mercy.
Olúwa, fi àánú láti ṣe tèmi fún mi.
Let your life receive Have mercy upon me.
Olúwa, ṣàánú fún mi. Ọmọ Ọlọ́run, lánàá kó gbàdúrà.
To prayer.
Àánú Ọlọ́run kó dájú fún ọ. Ẹ gbà orúkọ Jésù, orúkọ Jésù. Wọ́n tó ti agbára. Olúwa, jẹ́ n rí àánú rẹ gbà lónìí ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, sọ fún Ọlọ́run, Olúwa, ṣàánú fún mi. Olúwa, fi àánú ńlá rẹ bẹ̀ mí wò. Olúwa, fi àánú fún ayé mi. Let me experience mercy. Let me experience of your mercy. Olúwa, jẹ́ kí n rí àgbà. Olúwa, jẹ́ n rí àánú ńlá rẹ gbà. Olúwa, jẹ́ n rí àánú ńlá lórí ọmọ gbogbo. Let me experience your mercy. Olúwa, ṣàánú fún mi. Aláàánú ni ọ́, ṣàánú fún mi. Aláàánú ni ọ́, àánú rẹ má jẹ́ ó fò mí. Ẹ pe orúkọ Jésù. Àánú Ọlọ́run kó má ṣe fò ọ́ rù ní orúkọ Jésù. That the mercy of God should not pass you by. In the name of Jesus. Father, don't let your mercy pass. Olúwa, má jẹ́ kí àánú rẹ mi. Lord, don't let your mercy pass me by. Olúwa, má jẹ́ kí àánú rẹ kọjá mi. Let me experience your mercy in every areas of my life. Ní orúkọ Jésù, máa tó ní máa ṣí kápáróta yẹ. Ní orúkọ Jésù, èmi rí àánú ìwọ Ọlọ́run ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà. Ìkòtòlè màkàpàróbàtì ní gbogbo ọ̀nà. Àánú Ọlọ́run kó ṣẹlẹ̀. Jẹ́ kí àánú kó ṣògo lórí ìtẹ́ ìdájọ́ fún mi. In the name of Jesus. Jẹ́ kí àánú kó ṣògo lórí ìtẹ́ ìdájọ́ fún mi. Ayanama kó sontori makaparabara. Olúwa, jẹ́ kí àánú kó ṣògo lórí ìdájọ́ fún mi. Somebody pray. Àánú kó ṣògo ní orúkọ Jésù. Àánú Ọlọ́run kó ṣògo fún mi lónìí. Ìkòtò, when the mercy of God prevail over your life, a rí i pé ọ̀nà wa ó là, ìyanu á ṣẹlẹ̀ bí orúkọ Olúwa. Má jẹ́ kí àánú rẹ fò mí rù. Olúwa, jẹ́ kí ayé àánú ìwọ Ọlọ́run. Olúwa, jẹ́ kí ayé mi, jẹ́ kí ọ̀nà mi kó ní orúkọ Jésù. Àánú Ọlọ́run máa bọ̀ wá kúrò lọ́wọ́ ìyà. Somebody tell him, ṣàánú fún mi kí n kúrò lọ́wọ́ ẹ̀gàn. Orúkọ Jésù, ṣàánú kí fún mi lọ́wọ́ àìní. Orúkọ Jésù, ṣàánú fún mi kí n kúrò lọ́wọ́ àìsàn. Ní orúkọ Jésù, ṣàánú fún mi kí n kúrò lọ́wọ́ ogun ìdílé. Olúwa, ṣàánú fún mi kí n kúrò lọ́wọ́ ìyà. Olúwa, ṣàánú fún mi kí n kúrò lọ́wọ́ ogun. Can you pray? Pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Kó kúrò lọ́wọ́ ìyà yẹn. Pé kó kúrò lọ́wọ́ ogun ìdílé yẹn. Kó kúrò lọ́wọ́ ogun ẹ̀jẹ̀. Kó kúrò lọ́wọ́ ìpadà yẹnirú. Olúwa, ṣàánú fún mi kó bọ́ sí fún mi láyé. Ṣàánú fún mi, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa, ohun kankan ní Bátíméù pè fún un.
Àmín. There's something that my Bartholomew called for.
Àgbẹ̀ bàtí tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ tí ó tó rí Jésù yìí.
When that issue
Ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ tí Bátíméù rí Jésù, tó rí Jésù sẹ́, kò pé Jésù jẹ́ n ríran.
when he saw Jesus, when he saw Jesus, He never said, "Jesus, let me see."
Kò pé Jésù ní ohùn rárá pé Jésù ọmọ Ọlọ́run jẹ́ n ríran.
He didn't call John, "Lord, let me see."
Ohun tó kọ́kọ́ béèrè, ohun tó jẹ́ ni.
He asked him by his name because he knows the merciful God.
Ohun tó jẹ́ pé aláàánú ni. Ó ní Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi.
David, have mercy upon me.
Torí pé níbi àánú, no matter ẹni tó bá béèrè fún àánú, àánú máa ń fojú fo àánú.
Mercy overlooks your iniquities.
Ohun tí àánú máa ń ṣe fún yàn nìyẹn.
That is what mercy does.
Àánú máa ń fojú fo ènìyàn.
Mercy overlook one iniquity.
Àánú á fojú fo ohun ìjìyà.
Mercy will
Á fojú fo ìdájọ́.
Mercy will overlook.
Àánú á fojú fo ohun tó yẹ kó ibi tó yẹ kó wà.
Mercy
Ohun tí àánú ó yẹ kí èèyàn jìyà, ṣùgbọ́n níbi tí àánú bá ti wá ṣògo, ó yẹ níbi tí àánú ó yẹ kó tiẹ̀ mọ́lé ni, ṣùgbọ́n àwa ṣàánú fún ọ.
When one's supposed to be punished, Bartholomew
Ó mọ̀ pé tó ń bá sọ pé jẹ́ kó òun ríran, tóun ò máa ṣe é ṣe kí Jésù má dẹsẹ̀ dúró.
he said Jesus will not be able to stop.
Ṣùgbọ́n ó pè é ní orúkọ tó jẹ́.
He called him
Ọ̀rọ̀ rẹ̀ sọ pé àánú Olúwa dúró láéláé.
because he knows his
Ó sì mọ̀ pé ẹni tó ń rìn lọ yìí kò ń ṣe ẹni lásán.
And he knows this person walking is not
Òkè báwo ni Bartimaeus ṣe mọ̀ pé Jésù Kristi ló kọjá?
Bartholomew know that Jesus was
Ó béèrè pé òun rí pé èrò kẹ̀kẹ́ kẹ̀kẹ́ Àwọn èèyàn ń rìn, kí ló ń ṣẹlẹ̀?
crowd following somebody.
Wọn owó lòun tọrọ dàpé kàn tiẹ̀ ráyè tòun.
It's like there are people to here today.
Jésù Ọlọ́run yẹn ń kọjá ni.
Say that Jesus, the Son of God, is passing by.
So ẹ wá wo ẹ pé Jésù is just a celebrity in his own days.
Jẹ́ tayọ ní gbogbo ní ayé rẹ̀.
Fẹ́ rí ni ọba kan fẹ́ rí.
Everybody wants to see.
Kò ń ṣe àpèpè Jésù just a poor person like that. No, but he is a tí gbogbo èèyàn fẹ́ rí ni, even though tó mú sáà lówó ó wà òkè tó lọ gorí igi pé àníṣe.
Very To see Jesus.
So Jesus ní lọ́dún pé torí pé gbogbo èèyàn sọ pé ìròyìn yẹn kàn jáde jádò gbogbo every city.
It's not because Everyone wants to see him.
His fame went all over. Ìròyìn ẹ̀ kàn jáde. Ìròyìn ẹ̀.
Ìròyìn ẹ̀ kàn jáde.
Bẹ́ẹ̀ ni. Bartimaeus about that very Jesus.
Mo gbàgbọ́ pé wọ́n ti ń sọ fún Bartholomew nípa Jésù
Pé ah, afọ́jú ni ẹ́. Ah, Lọ́jọ́ ní ọjọ́ báyìí Jésù ó mà lajú kan mọ̀ àrí pé ó lajú.
that you are a man. That I have seen this Jesus opening somebody's eyes.
Mo rò pé ọkàn rẹ̀ náà ti ń pòǹgbẹ fún.
So his mind is already set at it.
Nínú àti ẹ̀ náà láti pòǹgbẹ.
You yourself, you have to be hunger for that thing you are.
Ọkàn ẹni tí ò pòǹgbẹ ò lè rí nǹkan kan.
If you are for it, you will never receive anything.
Ọkàn ẹni tí ò pòǹgbẹ kankan.
Someone who is not anxious to receive will never receive anything.
Ọkàn ẹni tí ò pòǹgbẹ ìyanu kò lè sí nǹkan tó lè ṣẹlẹ̀.
Someone who is not anxious will never receive any miracle.
Ẹ lọ bèrè gbogbo àwọn tó máa ń give ẹ̀rí yẹn tó máa ń ẹ lọ bèrè pé kí báwo ló ṣe ṣẹlẹ̀.
How about those who ask for test? Who do
Ẹ find the sin and ask them and ask, ah, ẹ ṣàyè fún mi.
Ask them how it happened.
Wọ́n á sọ pé ọkàn àwọn pòǹgbẹ.
They will tell you that they are already hungry for it.
Ọkàn Bàtínúmẹ́wù pòǹgbẹ fún ìyanu ẹ̀. Pé ìjọ tó bá rí Jésù yìí,
That whenever I see that Jesus,
gbogbo ayé á mọ̀ pé òun rí nǹkan.
people will know that I see
Ǹjẹ́ tó sì sọ pé ah, ta ló ń kọjá yẹn?
And that time he was told who
Ta ló kọjá?
Who is going?
Ó ní kò fi akọ sí o.
He never pretended
Tí ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe ńgbà tó bá dé chọ́ọ̀chì.
that some people will be doing when get
Nínú àdúrà tọ́pọ̀lọpọ̀ à ń ṣe tákọ̀ kó.
Some people will just sit down.
Wọ́n á bẹ̀rẹ̀ sí wò kí ló ń ṣe ń bì yìí.
They will be look at what are they doing.
Ó mọ̀ ń ṣe é.
You had better not do that.
Kò fi akọ sí.
He never
Gbogbo yẹn sọ pé shut up your mouth.
Everybody was shutting him up.
Pé kò sí Jésù ò ń ṣe fúnrú ìwọ yìí.
That Jesus is not for someone like you.
Alágbe ni ọ́.
You are a beggar.
Celebrity tó ń kọjá ló kó wá dóde ẹ̀.
You are talking about celebrity But he said no.
Ṣùgbọ́n kò ó ló tí o. Ní ọjọ́ tí ibi tí ìjọ ta bá rí ibi níbi ń wọlẹ̀.
The day we see evil that
Ó ná kí bí ayé òun wọlẹ̀ lónìí. Torí pé olùgbàlà ń kọjá.
God is passing by.
Ó tún pè lóhùn rárá.
And called him by his name.
Ó ní Jésù ọmọ Dáfídì.
Said Jesus, Son of David,
Ó yá fi àánú bí ayé mi wò.
Use mercy to be upon my life.
Bíbélì sọ pé Jésù tẹsẹ̀ dúró fún un.
And Bible says Because he called for mercy.
Torí pé ó pè fún àánú. Gbogbo àwọn tó ní pé kó dákẹ́ yẹn.
Those who said They were the one Jesus said, bring them.
Òun ni Jésù náà rán níṣẹ́. Ó ní ẹ wá. Ai Màsáyà. Ṣùgbọ́n gbà tó wá dé iwájú Jésù ló wá ṣe.
When he got to the presence, he now
Ṣùgbọ́n àánú ti kọ́kọ́ kọjá.
Mercy name of Jesus.
Ẹ pé orúkọ Jésù níbi tó wà lọ́wọ́.
Wherever you are.
Àánú ṣògo fún mi.
Mercy prevail over judgment From power over my life.
Lọ́wọ́ agbára tó di ayé mi mú. Lọ́wọ́ ìyà tí mò ń jẹ yìí.
From this suffering.
Lọ́wọ́ ogun ìdílé tí ń jẹ ayé mi yìí.
From this problem affecting my life.
Lọ́wọ́ ogun Ọmọ àrọ́kọ yìí.
Problem of barrenness.
Lọ́wọ́ agbára tó ní màá kú sínú ìyà yìí. Lọ́wọ́ agbára tó ní pé kò sí ọ̀nà fún mi láti jáde. Lọ́wọ́ agbára tó wọ́n pọ́ tí kò lè ṣeé ṣe mọ́. Lọ́wọ́ agbára tó ní pé bí màá ṣe bá kú nù. Lọ́wọ́ agbára tó ní pé kò ní ṣẹlẹ̀ mọ́. Nínú ọ̀ràn mi, nínú ayé àwọn ọmọ mi, lórí ọ̀nà mi gbogbo. Àánú ṣògo fún mi. Ọmọ Ọlọ́run lánàá gbàdúrà orúkọ Jésù. Gàdàgàdàgàbà lè soto ní magàdàgàbà lè pèrèkó bàgàgàbà. Ó yá, pè fún àánú yẹn. Àánú Ọlọ́run kó ṣògo lónìí o. Olúwa, ṣàánú kí n lè dìde kò ní ìrákòrò ní orúkọ Jésù. Ó yá, ó yá, màmá, gbàdúrà kí o lè dìde kò ní ìrákòrò yẹn, kí ogun ilé kó ṣẹ́ lórí ayé rẹ, kí o gbọlẹ̀ ogun ẹ̀pọ̀ tó so wọ́ papọ̀ lórí ayé rẹ kó lè wó lulẹ̀ yẹ́nyẹ́. Àmọ́ ìwọ àánú ńlá ṣògo ní orúkọ Jésù nínú ayé àwọn ọmọ mi gbogbo ní orúkọ Jésù. Ò bá béèrè fún àánú yẹn, àánú wá tèmi rí fún mi láàárọ̀ yìí o. Àánú parí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí o. Títí ayé mi ò bá o tí mo wá títí tí mi rí, o tí mo béèrè tí mi ì tí rí gbà, àánú ṣògo fún mi láàárọ̀ yìí. Ẹ pe orúkọ Jésù. Àánú Ọlọ́run fọhùn lórí ọ̀rọ̀ mi. Ìkàpọ̀tò tó ní màkàpàríbàdà lè pẹ̀rù bàtú tètè débọ̀ ní orúkọ Jésù. Aláàánú ni ó ṣàánú fún mi. Aláàánú ni ó ṣàánú fún mi. Aláàánú ó ṣàánú fún mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o, ṣàánú mi o, ojú má tì mí. Jésù olóore ọ̀fẹ́, ó yá, sọ fún Jésù. Jésù olóore ọ̀fẹ́, Jésù aláàánú mi o, ṣàánú.
Kúrò níbi ẹ̀gàn mi.
Take me from this place.
Olúwa, mú mi ẹ̀gàn mi.
Take me from this shameful place.
Ibi tí ayé ń gàn láyé rẹ sẹ́.
Where people are making jest of me.
Ẹ wo gbẹ Bàtílómẹ́wù, ibi ẹ̀gàn rẹ̀ ní alágbe ni.
Bartimaeus was in his place to beg, but he left that begging place.
Ṣùgbọ́n kò níbi ẹ̀gàn rẹ̀ o. Ṣèbí ẹ̀yìn.
He later become disciples of Jesus Christ.
Bẹ́ẹ̀ ni ọmọ ẹ̀yìn Jésù ní kẹ́yìn.
He later become disciples of Jesus Christ.
Bẹ́ẹ̀ ni ó kò níbi ẹ̀gàn.
He left that and God made him
Ó sọ di apajẹ ènìyàn. Ẹni tó ń tọrọ jẹ, Ọlọ́run sọ di ẹni ògo.
Someone begging made him a glorious
Ẹ pe orúkọ Jésù.
Name of Jesus.
Olúwa, mú mi kúrò níbi ẹ̀gàn mi.
Father, take me away from this position.
Olúwa, mú mi kúrò níbi ẹ̀gàn mi.
Take me away from this
Olúwa, mú àwọn ọmọ mi kúrò níbi ẹ̀gàn wọn.
Children away from
Ní orúkọ Jésù, mú bí ẹ̀gàn mi.
Take me from
Gbogbo májẹ̀mú tó ní kó ń kú síbi ẹ̀gàn sẹ́.
Every covenant that says
Ní orúkọ Jésù, mú mi kúrò níbi ẹ̀gàn mi. Ọmọ náà lanu kó o gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ibi ẹ̀gàn pé ò ní wèé. Ibi ẹ̀gàn pé ò rọmọ bí. Ibi ẹ̀gàn tó pé ò lọ́kọ. Olúwa, mú mi kúrò níbi ẹ̀gàn tí ayé fi ohun táyé fi ń gàn mí. Lanu kó orúkọ Jésù gbàdúrà sẹ́. Ó yá, ẹ mú mi kúrò níbi ẹ̀gàn. Ẹ mú ẹ̀gàn. Ẹ mú iṣẹ́ mi kúrò níbi ẹ̀gàn. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Ó dán kí ayé rẹ kúrò níbi ẹ̀gàn yẹn. Makata tó ní mako porobo sátà. Ó yá, gbàdúrà níbi ẹ̀gàn rẹ ní orúkọ Jésù lórí iṣẹ́ bó ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́ láti jọ́ yìí ní kòtò ní makapayaba, níbi ẹ̀gàn pé ò rọ́wọ́ yọ ní orúkọ Jésù, níbi ẹ̀gàn pé ò rọ́mọ bí ní orúkọ Jésù, níbi ẹ̀gàn pé ò rí lẹ́kọ́, ò rí lẹ́rà, ò rà àṣeyọrí kankan mú níbi ẹ̀gàn yẹn ní orúkọ Jésù. Olúwa, mú mi ayé mi kúrò níbi ẹ̀gàn níbi tí mi ti lẹ́nu ọ̀rọ̀ orúkọ Jésù. Màkó pàpà sàtọ́lì màkàpàyàbà. Ọmọ náà lanu kó gbàdúrà. Ó ní o gbàdúrà ó lè níbi ẹ̀gàn mi ní orúkọ Jésù. Ẹni tó ní mi lónìí, ẹ fà mí jáde kúrò níbi ẹ̀gàn mi. Ẹ fà mí jáde kúrò níbi ẹ̀gàn mi. Ẹni tó kàtọ́lì màkó pẹ̀rúbàtẹ̀ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìran mi kú o níbi ẹ̀gàn àṣetì yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Mo fẹ́ kó orúkọ Jésù.
I want you to call the name of Jesus.
Ó dá kí ayé rẹ kó kú òun bẹ̀ lónìí.
It's a must for your life to leave that position.
Ibi tí ayé ní kí ayé rẹ máa gbé.
Where people say your life, where you should live.
Láwùjọ àwọn èèyàn tí ayé ní kí wà, Ọlọ́run kọ́ ló sọ bẹ́ẹ̀ o.
So among these people that you say your life should be, it's not God that wrote that.
Ọlọ́run kọ́ ló kọ́ yẹn mọ́ o. Ọlọ́run ò sọ pé kí ìpín yẹn wà ní ìpín láàárín àwọn àṣetì àwọn àṣetì ayé yẹn.
God never said you should be in that position.
Níbi ẹ̀gàn Námánì.
In that place where Naaman was,
Ọlọ́run mú Námánì jáde kúrò níbi ẹ̀gàn rẹ̀.
God took him away from that ugly position.
Ọlọ́run mú Námánì jáde kúrò níbi ẹ̀gàn tí ayé fi sí.
God took him away from that ugly position where he
Bíbélì pé ní lórí ogun ni ó pè lórí ogun.
Bible says he's a captain.
Látọwọ́ rẹ̀, Ọlọ́run ti fún Síríà ní ìgbàlà ńlá.
And God has given him many
Ṣùgbọ́n ẹ̀gàn wà nú ayé rẹ̀.
But he has that but in his life.
Ẹ̀gàn wà nú ayé rẹ̀.
He has that but in his life.
Ṣùgbọ́n kan ó wà nú ayé rẹ̀ sẹ́.
That
Ohun tí ò jẹ́ kó lẹ́nu ọ̀rọ̀ sẹ́.
That thing that made him not
Gbà ohun táyì pé wọ́n gbà tó bá sọ̀rọ̀ tó pé shut up jọ, ẹ wọ́n tó pé ẹ má máa súnmọ́, ẹ má máa sọ, ẹ má jẹ́ kẹ̀tẹ́ wà kó yí lára. Hallelujah.
Amen.
Ṣùgbọ́n kan bẹ́ láyé mi. Èmi kò fẹ́ máa látòní lọ. Ọba tó wọ ṣùgbọ́n Jábẹ́sì. Ó ṣùgbọ́n yé mi. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi. Èmi kò fẹ́ mọ́ látòní lọ.
Someone should pray.
Ohun tó mú mi sọkún yìí.
What's making me to be crying?
Ẹni máa Ísírẹ́lì.
The Holy One of Israel.
Olúwa sọ di ẹ̀rín fún mi.
Father, make turn into laughter for me.
Ẹnìkan mò ń bọ́ wí ni o.
I'm talking to someone.
Olúwa, ohun tó mú mi sọkún yìí.
This situation that is making me crying,
Olúwa sọ di ẹ̀rín fún mi.
Father, turn into joy for me.
Olúwa, ohun tó mú mi sọkún yìí.
What is making me to cry?
Olúwa, ohun tó ń jẹ́ kí n ké yìí.
What is making me to cry every time?
Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi sọ di ẹ̀rín fún mi.
The host of heaven turn into laughter.
Ohun tó jẹ́ kí n sunkún yìí.
What is making me to cry?
Olúwa sọ di ẹ̀rín fún mi. Ohun tó ń jẹ́ kó sunkún lórí ọmọ yẹn o.
What makes you to cry over your children?
Ohun tó jẹ́ kó sunkún lórí iṣẹ́ yẹn.
What makes you to cry over your job?
Ohun tó mú ẹkún yẹn wá yẹn.
What is bringing that?
Olúwa jẹ́ kó di ẹ̀rín.
Father, turn it to joy for me.
Agbára wà lọ́wọ́ Ọlọ́run láti yí padà.
There is power in God to turn
Agbára wà lọ́wọ́ Olódùmarè láti yí padà.
God to change.
Ó yẹ sọ fún Jésù láàárọ̀ yìí.
Tell it to Jesus now.
Ohun tó ń jẹ́ kí o sunkún yẹn.
What is making you to cry?
Ohun tó jẹ́ kí omijé jáde yẹn.
What is making that?
Ohun tó ń jẹ́ kí omijé jáde yẹn nínú ayé mi lónìí, Ó yá kó wá di ẹ̀rín.
That making in my life today. Father, turn it to joy
Ó yá kó di ẹ̀rín lórí ọmọ yẹn o. Ó yá kó di ẹ̀rín lórí ọkọ yẹn o. Ó yá kó di ẹ̀rín lórí iṣẹ́ yẹn o. Ohun tó ń jẹ́ kó sunkún yẹn, ohun tó ń jẹ́ kí n ké yẹn, ohun tó ń jẹ́ kó omijé jáde yẹn, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, fún mi lónìí kó di ẹ̀rín. Ó yẹ sọ́dàdúrà. Ohun tó ń jẹ́ o sunkún, ohun tó ń jẹ láyà pé báwo máa ṣe ṣe, báwo máa ṣe ṣe, níbo báwo máa ṣe fẹ́ rìn sí àkàtólì màkà pàṣàkàtà. Ó yá, gbàdúrà. Ohun tó ń jẹ́ o sunkún yẹn, ohun tó ń jẹ láyà, tó ń fún ẹ ní ìbẹ̀rù bojo yẹn, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ́ di ẹ̀rín fún mi. Ọmọ náà lanu kó gbàdúrà, ò bá wí tiẹ̀ fún Ọlọ́run ní orúkọ Jésù. Ohun tó jẹ́ kí n ké yìí o, ó ní orúkọ Jésù, ohun tó sọ mí di aláìmọ́ṣe yìí, ní orúkọ Jésù, ohun tó sọ mí di aláìmọ́ṣe yìí, Ọlọ́run mi o, Olúwa sọ di ẹ̀rín fún mi. Ò bá pe Jésù, ohun tó sọ di aláìmọ́ṣe yẹn láàrin ẹbí, láàrin ará, ohun tó sọ ẹ́ di aláìmọ́ṣe yẹn, Olùgbàlà sọ di ẹ̀rín fún mi ní orúkọ Jésù. Ohun tó sọ mí di aláìmọ́ṣe ènìyàn láwùjọ àwọn ènìyàn mi, lè pàpàpà tó lòmòkóso tó tòlì màkàpà lè pèrèndótukò tó lè màkàpà róbàtè, ní orúkọ Jésù, ohun tó sọ mí di aláìmọ́ṣe lórí iṣẹ́ mi gbogbo, ohun tó ń jẹ́ kí n sunkún, Olúwa sọ di ẹ̀rín. Agbá Ọlọ́run ká, agbá Ọlọ́run ká ní orúkọ Jésù. Màkóbàkóbà tó tẹ̀lé màṣẹ ní orúkọ Jésù. Ohun tó jẹ́ kí n ké yẹn, ohun tó jẹ́ kí n sunkún yẹn, ohun tó jẹ́ kí n sunkún lórí ọmọ, ní orúkọ Jésù, Olúwa sọ di ẹ̀rín. Ẹ pé orúkọ Jésù. Ohun tó jẹ́ kó ké yẹn, ní orúkọ Jésù, ohun tó jẹ́ kí n sunkún yẹn o, ní orúkọ Jésù, ohun tó ń bà mí lẹ́rù yẹn pé báwo máa ṣe ṣe, níbo màá rìn sí, ta ni mo fẹ́ fọ̀rọ̀ mi lọ, ní orúkọ Jésù, Olúwa sọ di ẹ̀rù. Mú ẹ̀rù mi kúrò bàbá, mú ìfòyà mi lọ ní orúkọ Jésù. Mú ẹ̀rù mi kúrò, mú ìfòyà mi lọ. Gbogbo ibi tí mo ti rò pé báwo máa ṣe gbé gbà, ní orúkọ Jésù. Àìkà pápá sàtà, níbi tí o ti ń wo ọjọ́, níbi tí o ti ń wo àkókò, pé ta ló fẹ́ sọ tiẹ̀ fún, pé ta ló fẹ́ wí tiẹ̀ fún, ó yá, ó yá, ó yá, ó yá, ọ̀run dá sí fún mi, ọ̀run dá sí fún mi ní orúkọ Jésù. Ó yá, orúkọ Jésù dáadáa, kí ọ̀run kó dá sí fún ọ ní orúkọ. Ó dá kí ìlérí ṣẹ mọ́ ọ lára. Ọ̀run dá sí fún mi níbi tí mo ti ń sọkún o, níbi tí mo ti ń ronú o, Olúwa dá sí fún mi. Ó yá, ó yá, ó yá, bàkótó limakapa. Ọmọ náà lánàá kó gbàdúrà kí ogun ọ̀run kó gbọ́ ọ̀rọ̀ rẹ rò ní orúkọ Jésù, kí ogun ọ̀run kó gbọ́ ọ̀rọ̀ rẹ rò ní orúkọ Jésù. Màkópa tó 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 lígara. Ó yá, ní orúkọ Jésù. Màkà tó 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 kaba ní orúkọ Jésù. Màsó tó tó líba, orúkọ Jésù. Màsó tó tó lígaba ní orúkọ Jésù. Ó pàtó tẹrẹbọ. Ó yá, kó bẹ́ẹ̀ ṣe lónìí ní orúkọ Jésù. Bá mi yanjú ọ̀rọ̀ mi. Ó yá, sọ fún Ọlọ́run, bá mi yanjú ọ̀rọ̀ mi. Olúwa, bá mi yanjú ọ̀rọ̀ mi. Olúwa, bá mi yanjú ọ̀rọ̀ mi. Bá mi yanjú ọ̀rọ̀ mi. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jésù.
Amen.
Ọlọ́run wà, iṣẹ́ Ọlọ́run ní láti yanjú ọ̀rọ̀ èèyàn.
It's the work of God to have this, to solve someone's problem.
Mo ní iṣẹ́ Ọlọ́run láti yanjú ọ̀rọ̀ èèyàn.
The work of God to solve someone's problem.
So tá a bá sọ pé kó yanjú ẹ̀, iṣẹ́ rẹ̀ láti yanjú ẹ̀.
If we say he should solve it, it is his work.
Tá a bá sọ pé kó ṣe fún ẹ, iṣẹ́ rẹ̀ ni.
If we say he should do it, it is his work.
So iṣẹ́ rẹ̀ ni, òun náà ló fi dúró de Bartimaeus
That was why he waited for Bartimaeus.
Torí pé ó mọ̀ pé iṣẹ́ òun ni.
Because he knew it's his work.
Torí pé òun ni aṣẹ̀dá ohun gbogbo.
Because he's the creator of everything.
Òun ló mọ gbogbo nípa rẹ sẹ́.
He knows everything about you.
Kò sí nǹkan tí Ọlọ́run yóò sì lè ṣe.
There is nothing he cannot do.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Àní torí ọ̀rọ̀ mi sẹ́.
Because of me, Jesus.
Olúwa dìde.
Arise.
Nítorí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi.
Because of my problem.
Nítorí ẹ̀gàn lórí ayé mi yìí.
Because of this problem.
Ó dìde ni.
Father, arise.
Ó dìde kó gbọ́rọ̀ mi rò.
Arise.
Ó dìde ó yanjú ọ̀rọ̀ mi.
Arise and solve my problem.
Ó dìde ó bá mi ṣe.
Arise and do it for me.
Ah, ó bá mi ṣe.
You will do it for me.
Màsó ó bá mi ṣe.
You will do it for me.
Ó màsú tòtò tí kàtàyàbá ó bá mi ṣe.
You will do it for me.
Ah, ó bá mi ṣe.
You will do it for me.
Olúwa bá mi ṣe tèmi.
Father, do it for me.
Olúwa bá mi ṣe.
Do it for me.
Olúwa bá mi ṣe.
Father, do it for me.
Olúwa bá mi ṣe.
Father, do it for me.
Nínú oṣù yìí bá mi ṣe.
This month, do it for me.
Nínú ayé kan yìí tí mo wá bá mi ṣe.
This life, Father, do it for Don't let me
Má jẹ́ ìyà ìjẹ mi gbé. Má jẹ́ ìyà ìjẹ mi gbé.
Don't let me die with this problem.
Má jẹ́ ìyà ìjẹ mi gbé.
Don't let me die with this problem.
Má jẹ́ ìyà ìjẹ mi gbé.
Don't let me die with this problem.
Má jẹ́ ìyà ìjẹ mi gbé.
Don't let me die with this problem.
Má jẹ́ ìyà ìjẹ mi gbé.
Don't let me die with this problem.
Má jẹ́ n yàgàn kú.
Don't let me die with this Don't let me die with this poverty.
Má jẹ́ n tòṣì kú. Má jẹ́ n dààmú kú.
Don't let me die in this problem.
Ó yá, ó yá, ó yá, màmá. Má jẹ́ rìnrìn àjò láṣetì.
Don't let me walk.
Ó yá, ó yá, bá mi ṣe.
Let me have
Ìwọ ló lè ṣe.
I can do it.
Ìdí tí mo fi ké pè ọ́ rè.
That's why I'm calling Father, do it for me.
Ó yá, ṣe fún mi. Iko pàpà sando loko para bagaba. Ọmọ náà lanu kó gbàdúrà. Ó yá, ó yá, ó yá, kó ṣe fún ọ.
Do it Do it for me.
Ó yá, ṣe, ṣe, ṣe. Anda yẹ ma kó toto ni ma kó paruba tikiti lebo kapa yaba. Ó yá, ma kó paruba tutoto le ma kapa tutele bo. Orúkọ Jésù kó ṣe fún ọ. Olúwa ṣe fún àwọn èèyàn yìí o.
Father, do it for this
Olúwa ṣe fún àwọn èèyàn yìí o. Olúwa ṣe fún àwọn èèyàn yìí. Olúwa ṣe gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa yóò bá mi ṣe. Wọ́n tó ti ṣe kí lè nínú ẹni 10.
9. 10.
Oh, èní ní 10. So èèyàn 10 fi èèyàn 10 fi ránṣẹ́ sí èèyàn 10.
Can you send it to 10 persons?
Bẹ́ẹ̀ni, yóò bá mi ṣe, yóò ṣẹ́gun fún mi, yóò bá mi ṣe, yóò ṣẹ́gun fún mi. Ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀ yóò ṣẹ́gun fún mi. Óyá, óyá, yóò bá mi ṣe, yóò ṣẹ́gun fún mi, yóò bá ọ ṣe, yóò ṣẹ́gun fún mi. Ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀ yóò ṣẹ́gun fún mi.
True
pé Ọlọ́run ò kì í dójú tì àwọn tiẹ̀?
that God never put his own to shame?
Mo ní pé ṣé pé òtítọ́ ni sẹ́ẹ̀ pé Ọlọ́run kì í dójú tì àwọn tiẹ̀?
Is it true that God never put his own to shame?
Òtítọ́ ni o.
It is true.
Bíbélì sọ bẹ́ẹ̀.
Bible says so.
Bartimaeus tàbí àwọn èèyàn mẹ́ta yẹn, àwọn Hébérù mẹ́ta yẹn,
Bartimaeus all the three Hebrews,
wọ́n ti kó wọn jọ, wọ́n ti pín wọn, iná máa gbé.
They have been gathered that they will be born to death.
Tàbí Fáráò níwájú Mósè níwájú Fáráò
Or even Moses before Pharaoh
tó sọ pé ó ní kó lọ, tó ní òun ò ní lọ.
that said God
Ní ìkẹyìn ó mà lọ o.
And at the end, they never left.
Tàbí Daniel tó ní pé kó wọ sínú òun kìnìún.
Or even Daniel that said we die, die.
Torí pé Daniel jẹ́ tiẹ̀.
But because it is his own. That
Tí Amani ní lórí Mọ́dékáì.
On Mordecai.
Tó sá Amani ti pinnu pé ìwọ́sẹ̀ orí ibi tó ń gbórí rẹ kọ́ rèé.
He said, "This is where you be hanged This is where
Gbà níṣẹ́ ibi tó rí rẹ wọn tó tí wọ́n gbàgbé orí ẹ̀ sí rèé. Wọ́n ti láàárọ̀ tó bá kọjá mẹ́pẹ́, "Ah, Ọlọ́run ṣàánú," wọn ní ó gbórí òun kọ́ bí yìí. Bẹ́ẹ̀ ni.
That
Torí èrò Amani lórí Mọ́dékáì.
The thought of Haman.
Ṣé Ọlọ́run wá fi Mọ́dékáì sílẹ̀ kí ogun Amani borí?
Just God now Overcome by the
Ai Masaida tàbí Jòhásáfátì èyí tí ogun alẹ̀ mọ́ Sẹ́gunakérúbù tó lóun bọ̀ níwájú ẹ̀sìn káyà àìní màkọ́ni màsídà màkọ́ pẹ̀rù pàdé.
Or Jehoshaphat.
Ọlọ́run tó sọ pé òun ò kí ń dójú ti àwọn tiẹ̀.
God that says never put his own to shame.
Òtítọ́ ni.
It is true.
Kò ń dójú ti àwọn tiẹ̀. Òtítọ́ ni.
It's true.
Kò ń dójú ti àwọn tiẹ̀.
Never put his own to shame.
Ibi tí ìtìjú wà fún ọ lónìí, mo gbàdúrà kí Ọlọ́run dìde fún ọ.
Wherever there God will
Gbogbo ibi tí ayé ti ń béèrè fún ìtìjú rẹ, mo gbàdúrà ní orúkọ Jésù, ọ̀run kó dìde fún ọ.
Where God, where everyone is asking for your I pray. May heaven arise for you.
Ọ̀run kó dìde fún ọ.
May heaven arise for you.
Ọ̀run kó dìde fún ọ.
May heaven arise for you.
Ọ̀run kó dìde.
Heaven arise on your Heaven arise on your May heaven arise on your May heaven arise on your
Ọ̀run kó dìde fún ọ. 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 Kó gbé ọ níjà. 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 Kó dojú ti ogun lé. Kó dojú ti ogun. Kó dojú ti ogun ìta. Ogun tó dúró tì ọ́, tó dúró ti ayé rẹ, tó dúró ti ayé ọmọ rẹ, tó dúró ti ọ̀nà rẹ, ogun náà kó wọlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ogun náà wọlẹ̀. Ogun tó dúró tì mí, ìwọ tó dúró ti àwọn tiẹ̀, ìwọ tí ò ń fi ẹ̀gàn ṣe àwọn tiẹ̀, ìwọ tí ò jẹ́ kí ayé yọ àwọn tiẹ̀, ẹ kí ogun ayé mi wọlẹ̀. Ẹ jẹ́ kí ogun ìran mi wọlẹ̀. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi ní àtúnṣe. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi kó ní ìyanjú. Ẹ gbà mí lọ́wọ́ ogun lé. Ẹ gbà mí lọ́wọ́ ogun òde. Ẹ gbà mí lọ́wọ́ ogun tó dúró tì mí. Ẹ pe orúkọ Jésù. Ìyanu ṣẹlẹ̀.
Miracles in my life.
Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, gbogbo ibi tí ọwọ́ mi tó yẹ kó ti kàn láyé.
Where my things that are supposed to have touched in life.
Olúwa, gbogbo ibi tí ẹyẹ ọwọ́ mi yẹ.
Those things that I touched to have gotten in my life.
Ọ̀run mú mi débẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Heaven take me there now.
Gbogbo ibi tí ó yẹ kí ọwọ́ mi ti kàn láyé.
Whatever I'm supposed to have gotten in my life.
Ọ̀run mú mi débẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Host of heaven, take me there now.
Gbogbo ohun tó yẹ kí ayé mi ti ṣe lọ́wọ́lọ́wọ́.
What my life supposed to have done.
Mú mi débẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Host of heaven, take me there now.
Olúwa, mú mi débẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Me there now.
Ìṣe ìyanu kó ṣẹlẹ̀ ní ayé.
May miracle happen in my life.
Ìṣẹ̀lẹ̀ ògo kó ṣẹlẹ̀ ní ayé.
Miracles happen in my life.
Ìrànwọ́ ńlá kó dìde fún mi.
May help from heaven happen to me.
Ìrànlọ́wọ́ ńlá kó dìde fún ìran.
Help happen for my generation.
Ìrànlọ́wọ́ ńlá kó dìde fún ayé mi.
May help happen for my life.
Kó dìde fún mi sẹ́.
May help happen for me.
Olúwa, jẹ́ kí ògo rẹ tàn ní ayé.
Let your shine in my life.
Olúwa, jẹ́ kí ògo rẹ tàn nílé.
Let your glory shine in my life.
Ògo Olúwa tàn jáde.
Glory of God shines in my life.
Ògo jáde.
Glory of God shine in my Glory of God shine in my life.
Olúwa tàn jáde. Ẹ̀wọ̀ Olúwa fara.
Glory of God shine in my life.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Jẹ́ kí ògo Olúwa pé kó tàn jáde.
Let your glory, let it shine in my life.
Jẹ́ kí ògo Olúwa kó tàn jáde.
Let the glory of God, let it radiate.
Ìfọyàmàkàṣàtà gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Mo fẹ́ ká kọrin yìí.
I want us to sing this.
A ó gbé Jésù ga lára mi. A ó gbé Jésù ga lára mi. A ó gbé ga wá ga wá gbé ga o. A gbé Jésù ga lára mi. A ó gbé Jésù, a gbé Jésù ga Àgbé Jésù ga ní èmi. Óyá, óyá, óyá o. Àgbé Jésù ga lára mi. Àgbé Jésù ga lára mi. Àgbéga, àgbéga, àgbéga o. Àgbé Jésù ga lára mi. Óyá, sọ fún sá. Àgbé Jésù ga lára mi. Àgbé Jésù ga láyé mi. Gbéga, gbéga, gbéga o. Àgbé Jésù ga lára mi. Níbi fẹ́ kó tí Ọlọ́run ti gbé ọmọ gbé Jésù ga nínú ayé ẹ̀.
Where do you want God to lift himself in your life?
Jésù di ẹni gbígbé ga nínú ayé Bàtílómẹ́wù.
Jesus was made exalted in the life of Bartimaeus.
Ó gbà lọ́wọ́ ìfọ́jú ayé.
He saved blindness.
Ó gbà lọ́wọ́.
He saved him from begging.
Wọ́n ti pé wọ́n ní alágbe ni.
For the beggar.
Jésù gbà á lọ́wọ́ ìtọrọjẹ lọ́wọ́ gbé ayé.
Jesus saved
Mo fẹ́ kọ́lọ́run ti gbà.
Where do you want God to save you today?
Mo fẹ́ kọ́lọ́run ti gbà ọ́ lónìí.
Where do you want God to save you today?
Lórí kan lọ́wọ́ fẹ́ kọ́lọ́run kó gbà ọ́ lónìí.
Where do you want God to save you today?
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, gbà mí lórí nǹkan báyìí o.
Save me from that problem.
Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀gàn yìí o.
Save me from this reproach.
Olúwa, gbà mí lọ́wọ́ àṣetì yìí o.
Save me from this failure.
Olúwa, gbà mí lọ́wọ́ ogun yìí o.
Save me from this problem.
Olúwa, gbà mí lọ́wọ́ ìbànújẹ́ yìí o.
From this sorrow.
Olúwa, gbà mí lọ́wọ́ àṣetì.
From this failure.
Jẹ́ ká gbé Jésù ga lára mi.
Let Jesus be exalted in my life.
Jẹ́ kí Jésù di ẹni gbígbé ga nínú ilé mi.
Let Jesus be made exalted.
Jẹ́ kí Jésù di ẹni gbígbé ga lórí iṣẹ́ mi.
Jesus be exalted in my life.
Jẹ́ kí Jésù di ẹni gbígbé ga lórí ayé àwọn ọmọ mi.
Let Jesus be exalted in the life of my Jesus be exalted in my life.
Jẹ́ kí Jésù di ẹni gbígbé ga lórí iṣẹ́ mi. Jẹ́ kí Jésù di ẹni gbígbé ga lórí ilé mi.
Let Jesus be exalted in my house.
Ìwọ Jésù di ẹni gbígbé.
You, Jesus, Be made exalted in my life.
Ìwọ Jésù di ẹni gbígbé ga.
You, Jesus, Be made exalted in my life.
Ìwọ Jésù di ẹni gbígbé nínú ilé mi lónìí.
You, Jesus, made exalted in my life. My life today.
Nínú ayé mi lónìí.
My life today.
Nínú ayé ọmọ mi lónìí.
In the life of my kids today.
Ìwọ Jésù di ẹni gbígbé ga.
Jesus, Made known in my life.
Ìwọ Jésù di ẹni gbígbé ga ní ọ̀nà mi gbogbo.
You, Jesus, made exalted in my life. In my journey.
Ìwọ Jésù di ẹni gbígbé ga lórí ilé mi.
You, Jesus, made exalted over my life.
Ìwọ Jésù di ẹni gbígbé ga nínú iṣẹ́ mi.
You, Jesus, made exalted in my job.
Ìwọ Jésù di ẹni nínú ayé àwọn ọmọ mi gbogbo.
You, Jesus, made exalted in the life of my children.
Ìwọ Jésù di ẹni gbígbé ga lórí iṣẹ́ mi.
You, Jesus, made exalted over my job.
Ìwọ Jésù di ẹni gbígbé ga ní ọ̀nà mi gbogbo.
You, Jesus, made exalted in my journey.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù dáadáa.
I want to call the name of You, Jesus, be made known in my life.
Olúwa di ẹni gbígbé ga lónìí. Olúwa di ẹni gbígbé ga lónìí.
Be made exalted Be made exalted Be made Be made Be made In my
Olúwa di ẹni gbígbé ga lónìí. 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 Nínú ilé mi gbogbo. Olúwa di ẹni gbígbé ga lónìí. Nínú ayé àwọn èèyàn yìí. Olúwa di ẹni gbígbé ga àwọn èèyàn yìí. Olúwa di ẹni gbígbé ga ní ìdáwọ́lé àwọn èèyàn yìí. Olúwa kó di ẹni gbígbé ga nínú ayé yìí.
Exalted.
Kójú má ṣe tì yín.
May you not be put to May you not be May you not be
Kí ayé má ṣe yọ̀ yín. Kí ẹ̀gàn má ṣe mú yín. Kí ẹ di ẹni gbígbé ga. Kí ẹ di ẹni gbígbé ga.
May you be exalted.
Kí ẹ di ẹni gbígbé ga.
May you be exalted.
Kí ẹ di ẹni gbígbé ga.
May you be exalted.
Kí ẹ di ẹni gbígbé ga.
May you be exalted.
Kí ayé yín kó di ẹni gbígbé ga.
May your life be May your journey be perfect.
Kí ọ̀nà yín kó di ẹni gbígbé ga. Kí iṣẹ́ yín kó di ẹni gbígbé ga.
May your job be exalted.
Láti sísìn lọ. Kí ògo Olúwa kó bẹ̀ sí tàn.
From now on, may the glory of God shine.
Láti sísìn lọ. Kí ògo Olúwa kó bẹ̀ sí tàn.
May from now on, may the glory shine in everything you lay hands on, in your life, in your job.
Ìdáwọ́lé yín gbogbo. Lórí ayé yín gbogbo. Lórí iṣẹ́ yín gbogbo. Kójú má ṣe tì yín.
May you not be put to shame.
Kí ayé má ṣe yọ̀ yín.
May you not be ridiculed.
Látòní lọ.
From now on, everything known as May he
Ohun tó jẹ́ ẹ̀gàn, ó parẹ́ ní. Látòní lọ. Ohun tó jẹ́ ìbànújẹ́ ní ọ̀nà yín gbogbo, ó parẹ́ lónìí. Látòní lọ. Ó jẹ́ ìtìjú, ó dohun ògo. Olúwa yí ayé yín padà.
Turns over your life.
Mo gbàdúrà fún gbogbo èèyàn tó wọnú àdúrà yìí wá.
I pray for everyone that comes to this prayer.
Látòní lọ, lórúkọ Jésù, kẹ́ bẹ̀rẹ̀ sí ṣe rere.
From now you begin to do good.
Ohun ayọ̀ yín kó bẹ̀rẹ̀.
May your joy begin to start.
Ohun ayọ̀ yín kó bẹ̀rẹ̀.
May your joy begin.
Ohun ayọ̀ yín kó bẹ̀rẹ̀.
May your joy begin.
Ohun àṣeyọrí yín kó bẹ̀rẹ̀.
May your success begin.
Ohun ògo yín kó bẹ̀rẹ̀.
May your glorious day begin.
Ohun ẹwà yín kó bẹ̀rẹ̀.
May your beauty days begin.
Látòní lọ, ojú ò ní tì yín.
From now, you will not be put to shame.
Ẹ ní dẹni ẹ̀gàn.
You will not be known for sorrow.
Ẹ sì ní dẹni yẹ̀yẹ́.
You will not be known for ridicule.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
On
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
in Jesus mighty I want you to ask for whatever you have from God.
Àmín. Mo fẹ́ kẹ́ bèrè ń tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kẹ́ bèrè ń tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ask for whatever you ask from God, you know you want from God.
Mo fẹ́ kẹ́ bèrè ń tẹ́ fẹ́ lọ́wọ́ Jésù.
Ask for whatever you ask from Jesus.
Mo fẹ́ kẹ́ bèrè nǹkan tẹ́ fẹ́ lọ́wọ́ Jésù yìí.
I want you to ask from Jesus.
Mo fẹ́ kẹ́ bèrè lọ́wọ́ rẹ̀ sẹ́.
I want you to ask from Him.
Kí lẹ fẹ́ kí Ọlọ́run kó ṣe?
What do you want Jesus to do for you?
Ọ̀nà wo lẹ fẹ́ kí Ọlọ́run kó gbà yọ sí yín?
Which way do you want God to come in?
Ìlérí ọ̀rọ̀ rẹ̀ wo lẹ fẹ́ kó múṣẹ fún yín?
Which of his promises you want him to fulfill in your life?
Ẹ bèè lọ́wọ́ Jésù yìí.
Ask this Jesus.
Tẹ́ fẹ́ kí Jésù lọ́wọ́.
Whatever you want him to do.
Olúwa, mò ń fẹ́ nǹkan báyìí.
That Jesus, I want this particular thing.
Olúwa, yanjú nǹkan báyìí fún mi.
Father, solve this particular problem for me.
Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ.
Let your word be made known in my life.
Olúwa, mò ń fẹ́ nǹkan báyìí.
Lord, I want this particular thing.
Jẹ́ kí wá sí ìmúṣẹ.
Let your word come to fulfillment in my life.
Lórí ilé mi gbogbo.
Over my journey.
Lórí ayé mi gbogbo.
Over my life.
Má jòjú ó tì mí.
Don't let me be put to shame.
Má jẹ́ kí ayé yọ̀ mí.
Don't let me be ridiculed.
Bàbá, mo gbóhùn mi sókè sí ọ.
Lord, I lift up my voice before you.
Jẹ́ kí ọwọ́ mi kó kan rere.
Let my life touch this particular thing.
Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ask for whatever you ask from You that makes way for your people.
Ìwọ Ọlọ́run ti lànà fún àwọn tiẹ̀ o. Mo ní pé Olúwa ojú ti àwọn tiẹ̀.
He said he's never put his own to shame.
Kò kí àwọn tó gbẹ́kẹ̀lé kò ó ní àwọn tó gbẹ́kẹ̀lé ó ní ojú kì yóò tì wọ́n.
Those trust in him. He said they will never be put to shame.
Òun ló sọ bẹ́ẹ̀, ó ní ojú kì yóò ìgbẹ́kẹ̀lé ẹni tó sọ pé òkè níbo ibi tí mo fẹ́ sá sí, ọ̀dọ̀ ẹnìkan máa sí.
He said they will never be put to shame. And this is where I'm hiding.
Ẹni sọ pé níbo mo fẹ́ lọ, ọ̀dọ̀ ẹ̀ mo fẹ́ lọ.
This is where I'm hiding.
Ta ni mo fẹ́ bá sọ̀rọ̀? Mo fẹ́ bá sọ̀rọ̀.
Whoever says is God is inside this place, that his trust never is not in anybody.
Tí ìgbẹ́kẹ̀lé ẹ̀ ò sí nínú ènìyàn. Ó ní ojú kì yóò tì wọ́n.
He said he will never be put to shame.
Bó ṣe gbẹ́kẹ̀lé Olúwa lónìí, kò ní tì ọ́.
As you trusted God, you will never be put to shame.
Ìbéèrè yìí kó wá sí ìmúṣẹ.
Your wants becomes known Amen.
Olúwa kó dá yín lóhùn. Olúwa kó yanjú ọ̀rọ̀ yín.
Amen.
Olúwa kó dá yín lóhùn.
Amen.
Olúwa kó yanjú ọ̀rọ̀ yín.
Amen.
Olúwa kó dá yín lóhùn.
Amen.
Olúwa kó yanjú ọ̀rọ̀ yín.
Amen.
Olúwa kó dá Olúwa kó yanjú ọ̀rọ̀ yín.
Amen. Amen.
Kó rí bẹ́ẹ̀ fún yín.
Amen.
Kó ṣe é ṣe fún yín o.
Amen.
Ní lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Amen. Amen. Amen.
Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Mo ní sọ nípa àdúrà pé a máa gbàdúrà night vigil, which is 7 days. I'm just beginning to look. I've been saying to us, and I'm looking at it. I don't want to give out impromptu, and also I don't also I want the night vigil probably don't be like hours night vigil, no, probably like 30 minutes, 45 minutes, and you go and sleep. So but be consistent to finish. Probably don't be all day night vigil. Probably I just want you to just wake up at that your midnight and pray at your midnight and pray. So ó lè má jẹ́ àdúrà tẹ okay, just like 2 hours, 3 hours, àìlẹ̀ mọ́, yeah. Just at that midnight hour, we pray and we lift our voice before the Lord and we go. By God's grace, I'm looking at it. I have a few time here. I don't want to give you impromptu. On 19, that'll be another. And if you start on 7 days, if I say start tomorrow, which is okay, every Sunday night there's a night vigil already, it's on Monday. But it's not like that. Remember, I have to do it in your own, like it has to be your own time too. Like those in London and in Nigeria has to be around my 8 o'clock. Let's get around 8 o'clock to me. So to pray, to be able to pray with those people in that area. And on my own has to be, because there's many states in that country that is 1 hour behind. I can't do 1 hour behind. Like it has to be around 1. It has to be around. It has to be 9 is 12. But to just do it like some in Chicago, some people in Minnesota, some people. So I can only wait 1 hour, just one. And so, and I know that many of you have to go to work. It's not like holiday time. So let's see. I will announce, but just if I have to begin, I'll let you know. And if I have to put a date, push it a little forward. And I'm looking at the date, so we can have to do it. To do we are doing it this month. And she knows she. And she knows she. Like I was looking my okay. Let me see week. I was just, because there's a date that actually coming on my, and I'm looking at that very date. Go fair, but there's a date that I'm seeing before me. But when I look at that date, I'm looking at that date, I'm seeing, but I'll just announce to us, and we're able to get. I've been telling us, you just like switch your time and switch your moment. And I know the Lord Jehovah God will do great thing in our life in Jesus' name. K'Olúwa kó omi ẹ sí wọn, àgbọ̀ Ọlọ́run kó wọnú omi ẹ lọ, kí ìwòsàn kó dé pẹ̀lú omi ẹ, kẹ́ ẹ rí ìṣẹ́gun, kẹ́ ẹ sì rí ìdè, kójú má ṣe tì yín o. Omi yẹn lórúkọ Jésù kó mú ìwòsàn wá fún yín o. Káyé má ṣe yọ̀ yín. Gbogbo ẹni tó ń wọ́ ọmọ kẹ́ ẹ rọ́mọ bí o. Gbogbo ẹni tó ń wọ́kọ kẹ́ ẹ rọ́kọ. Ohun sínú àdúrà yìí, Ọ̀run kó yanjú ẹ̀ lónìí. Ọlọ́run ọ̀run kó yanjú ẹ̀. Ọlọ́run kó dá sí. Ọlọ́run tí dá sí kan níyanu ṣẹlẹ̀. Ohun tẹ́ bá wọnú àdúrà yìí níní, kó dá sí. Jésù kó dá sí. Jésù Ọlọ́run alààyè kó dá sí. Kẹ́ ẹ rí agbára rẹ̀, kẹ́ ẹ sì rí ìṣẹ́gun rẹ̀, kẹ́ ẹ padà pẹ̀lú ẹ̀rí ńlá. Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ lọ ṣe rere o. Jésù Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Ẹ rí ìṣẹ́gun Olúwa, ẹ rí ìwòsàn Olúwa. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Orí ọ̀fẹ́ ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ayọ̀ yín kún, yóò pọ̀ sí i. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ọwọ́ yìí sókè, tẹ́ ń ṣí àì ọ̀pọ̀ àwọn àgbà ẹ̀ ṣí à lórúkọ, ọwọ́ yín ò ní lọlẹ̀, ojú ò ní tì yín. Ọ̀run kó dá yín lóhùn, ọ̀run kó dá sí ọ̀rọ̀ yín, kó gbé yín lọ́wọ́ sókè, kójú má ṣe tì yín o. Olúwa Ọlọ́run Ísírẹ́lì tó ń dáhùn àdúrà, kó dáhùn àdúrà yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Àní sì rè níjọba ọ̀run. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Thank you for being here. See you morning, and make sure you go to church this Sunday. Make sure you worship. The church is this you. Ẹ lọ sí church. Olúwa jẹ́wọ́ títóbi rẹ̀ lónìí. Olúwa jẹ́wọ́ ayọ̀ ní gbogbo ọ̀nà.